Jẹ́ kó yanjú lórí òkè ya pọ́pẹ́ ayìn ológo, lórí ọmọ adúpẹ́, lórí aya adúpẹ́, lórí iṣẹ́ adúpẹ́, lórí gbogbo àwọn àlejò adúpẹ́, lórí gbogbo àwọn tó ń wọlé tó ń jáde adúpẹ́. Àtúwá dúpẹ́ lórí president wa, nítorí pé òun náà ló máa yanjú ẹ̀. Nǹkan tí ọ̀gọ̀rọ̀ èèyàn ti bàjẹ́, òun ló nìkan fẹ́ tún ṣe. Wọ́n ti jí lọ, wọ́n ti tú lọ, wọ́n ti bàjẹ́, wọ́n ti fọ́ lójú. Ó ṣẹ̀fẹ̀ wá tún gbogbo ẹ̀ ṣe. Olúwa fún ṣe. Ọlọ́run alágbára, good health tá a ti tọrọ láti ìbẹ̀rẹ̀, má jẹ́ ká yóò gbà lọ́wọ́ ẹ̀. Aya, ọmọ, ilé rẹ̀, jẹ́ kó rójú. Má jẹ́ kó sọ̀kò bànújẹ́ sínú ilé rẹ̀. Tàbá rẹ̀ nìkẹ́ni tó dúró bí ọ̀tá níwájú rẹ̀, níwájú ọmọ rẹ̀ Tinubu, Olúwa gbá wọlé. Nítorí pé ó ní kí oṣù yìí tó parí, ó máa sin òkú àwọn èèyàn tó pọ̀, nítorí pé ẹni ibi ni wọ́n, ẹni ilẹ̀ ni wọ́n, ẹni tí nǹkan yẹ kó jẹ ni wọ́n. Tó Ọlọ́run alágbára, jẹ́ kó rí bẹ́ẹ̀. Àtúnfi governor tìlú wa lé ọlọ́wọ́, Ondo State. Ìbò ń bọ̀ ní dẹ́. Àti wá fi ìkórè wa lé ọlọ́wọ́, Ọlọ́run alágbára, ní November 17. Bàbá, ṣáájú wa. Ọlọ́run ọ̀gá àgọ́, ṣáájú wa. Gbogbo àwọn tó ń gbénu ọgbà yóò lọ sọ wọ́n di ńlá. Bá mi sọ wọ́n dolókìkí. Ó ní nǹkan torí tó fi wá síbi. Ó dẹ̀ ní nǹkan torí tó fi pè wọ́n wọlé. Bàbá, bá mi yá ayé wọn sí. Bá mi yá ọ̀nà wọn sí. Wá kó wa lé. Wá fi wá lọ́kàn balẹ̀. Àwọn aláboyún káàkiri àgbáyé, bá mi dáwọ́ lé wọn. Àtúwàtú ọmọ rẹ tó ti wọ́ ti sẹ̀ sínú. Ìyàwó Gilbert tó wà ní London, wá jẹ́ kó bí tìbí tí. Ó ní oṣù yìí náà ló máa bímọ náà, jẹ́ kó ṣeé ṣe o. Ọlọ́run ọ̀gá ògo, jẹ́ kó ṣeé ṣe. Ọmọ rẹ tó fẹ́ jẹ chairman náà, ló bá mi dúró tì í. Gbogbo àwọn tó máa ra màálù nínú ọdún yìí níbí, Olúwa, má jẹ́ kó ń kúṣẹ̀. Bàbá, dùn wá nínú. Bàbá, dùn wá nínú. Bàbá, dùn wá nínú. Bá mi fún àwọn ọmọ rẹ lé. Jẹ́ kó tí wọ́n má rí bí o. Ẹ ní bàjẹ́. Ẹ ní dídàkudà. Ayọ̀ tí mo fílẹ̀ fún yín ni màá bá yín. Inú ayọ̀ ńláńlá ni màmá bá yín. Ilé tí mo lọ kó wá fún yín ṣe ń lò fún yín. Ẹ ní gbóná ara. Àti wá fi àbáyọlé ọlọ́wọ́ níbi tó tún lọ yọ Ọlọ́run wa. Ó ti tò pẹ̀lú àwọn olówó, ó ti lọ sáàrin wọn. Olúwa Ọlọ́run alágbára, má jẹ́ ká yóò pamọ́ wa lórí.
Àmín Jésù.
Nígbà tó bá dirún tó digba, tó bẹ̀rẹ̀ sí fowó tó àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ṣe ní ọgbà yìí, bàbá, ìyá ẹ̀, má jẹ́ kó kú wọn lórí.
Àmín Jésù.
Àwọn tó ṣẹ́gun sí wọn ni kó jèrè ẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run ọ̀gá kò ṣáájú wa.
Àmín Jésù.
Olúwa wa.
Àmín. Mímọ́, mímọ́, mímọ́. Àmín. Àmín o Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín. Àmín o Jésù.
Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah méje tó wó di Jẹ́ríkò.
Hallelujah, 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 hallelujah.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pátápátá ní orílẹ̀-èdè ayé, níbi tí ẹ ti ní àǹfààní láti tẹ́tí sí mi àti láti gbọ́ mi ní àkókò yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Orúkọ mi kò tí ì yí padà. Èmi ni Wòlíì Akíngbòlùgbé Ayọ̀dèjì nínú ìjọ Celestial. Ó ti tó bí ọjọ́ bíi mélòó kan tí mo ti ń ronú wípé ó yẹ kí n jáde, kí n sọ àwọn ọ̀rọ̀ ìṣítí kọ̀ọ̀kan sí etí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tó ní etí láti gbọ́rọ̀, especially nípa ọ̀rọ̀ Àdùkẹ́ Gold nígbà tí ọmọbìnrin yẹn ṣe aláìsí. Mo ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ ìran sẹ́yìn lórí ẹ̀, ṣùgbọ́n tí kìí ṣe gbogbo aṣọ tí wòlíì bá fọ̀ ló máa sá sí abẹ́ oòrùn. And for the fact pé ó jẹ́ ọmọ kékeré, ikú rẹ̀ dùn mí púpọ̀ púpọ̀, torí ìyàlẹ́nu ló jẹ́. Ó jẹ́ ọmọ kan tí mo kúndùn music orin ẹ̀, especially nígbà tó kọrin Nítorí Ògo. Orin yẹn mi lè ṣe kí n má play ẹ̀. Bí mo wọnú mọ́tò, máa play ẹ̀. Mo dé ọ́fíìsì mi, máa play ẹ̀. Inú yàrá mi, máa play ẹ̀, because mo really appreciate ẹ̀ púpọ̀. Nígbà tí mo gbọ́ nípa ikú ẹ̀, mo láti wọnú ẹ̀mí gidigidi láti rìnrìn àjò pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n ó ká mi lára gan.
Torí pé ọmọ yẹn ti lọ. Ẹnu ọjọ́ 2 yìí sì ni mo tún rí i pé ọmọbìnrin mìíràn wà lórí wheelchair tó ń sọ nípa Julie King pé ó rape òun, pé this same person náà ló rape Àdùkẹ́ Gold nígbà yẹn tí mayhem, problem, tribulation life ẹ̀ fi kọ́mọ, pé láti ìgbà tó ti rape òun Àdùkọ́, pé òun fẹ́ gbé kinní ẹ̀ pamọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ò fẹ́ sọ ọ́ síta. Ṣùgbọ́n nígbà tó dẹ̀ ti rí bó ṣe rí yìí, àti ìgbà tó ti rape òun lẹ̀jẹ̀ ti ń jà dà látojú ara òun, bó ṣe ṣẹlẹ̀ sí Àdùkẹ́ Gold fúnra ẹ̀ nígbà ìwà láàyè ẹ̀. Nígbà tí mo dẹ̀ máa fi ẹ̀mí tán ìrìn àjò yìí, mo rí i pé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nísìnyí ló ń fi tipátipá wówó, ló ń fi tipátipá wá fame, òkìkí. Wọ́n á lọ fa gọ̀gọ̀, wọ́n á fi gọ̀gọ̀ fà á. Ohun tó yẹ kán ní ní 60 years, 55 years, wọ́n ti fà á ní 35 years. Nígbà tó bá fà á tán, àwọn àṣírí ayé ni mò ń sọ pa ẹ̀. Nígbà tó bá fà á tán, tó bá wáyé, wọ́n á lò, wọ́n á lò, wọ́n á lò, wọ́n á lò, wọ́n á lò. Nígbà tó bá lò, tó bá dé stage, á stop. Nígbà tó bá súnmọ́ age yẹn, they will now be gnashing teeth, wọ́n máa fẹyín kẹ́kẹ́, torí pé kò sí kíni, ohun òrógolo mọ́. Wọ́n ti fa ògo ọ̀la, wọ́n ti fà wá sí èmi wá lò, so kò sógo lọ́la mọ́. Now, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló so mọ́ pé kí ènìyàn rape èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló so mọ́. Lọ́dún kan, ìkan náà àwọn ọmọ ìjọ mi oríṣẹ́ sí petroleum company kan. Nígbà tó wá gbàdúrà lọ́dọ̀ mi pé kí n jọ kí n gbàdúrà, no, kò tẹ̀ tí wá, mo ti rí, èmi fúnra mi rí wípé ẹni tó fẹ́ lọ bá ṣiṣẹ́ yìí, pé wọ́n máa offer ẹ̀ pé òun fẹ́ bá sùn. Nígbà tí mo dẹ̀ fẹ̀mí béèrè, Ọlọ́run sọ fún mi pé wọ́n fẹ́ lò ó ni. Mo wá ṣèkìlọ̀ fún pé, arábìnrin, ibi tó ti fẹ́ lọ ṣiṣẹ́ yìí, ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún ẹ wípé wọ́n máa fi nǹkan báyìí lọ̀ ẹ́, wọ́n máa fi nǹkan báyìí lọ̀ ẹ́. Tó o bá ti lọ ṣèṣì ṣe mistake gbàrú ẹ̀, òrógolo mọ́ láyé, ó lọ nìyẹn. In fact, mo máa advice ẹ pé kó look for another way. Iṣẹ́ yẹn, no matter how profitable it will be, má ṣe kí ni, má lọ ṣiṣẹ́ yẹn. Nígbà tó dẹ̀ dúró díẹ̀ fún àwọn weeks díẹ̀ tí ò ríṣẹ́ mi, ó wà force láti lọ ṣiṣẹ́ yẹn. Nígbà tọ́rọ̀ yìí fẹ́ wáyé, orí fóònù ti pè mí ní around 5 o'clock nírọ̀lẹ́ pé, "Daddy, ọ̀rọ̀ tẹ sọ́mà ti ṣe o. Lágbájá báyìí ní kí wá báwọn ní guest house báyìí báyìí báyìí." Mo ní, "Ẹ̀ẹ́, ó yá, kúrò mẹ́kọ̀ọ́, máa bọ̀ wá sílé, máa bọ̀ wá bá mi church ńsìn." Nígbà tó máa dé church, mo ní kó pe ẹnì yẹn, ọ̀gá iléeṣẹ́ yẹn, kó pè é lójú mi, kó wá sọ fún wípé kó tọrọ permission lọ́wọ́ ọkọ tòun pé kó yọ̀ǹda ìyàwó ẹ̀ kó wá bá ọ̀gá ní guest house. Bí ẹ̀mí Ọlọ́run ò bá tí ì sọ bí àsọtẹ́lẹ̀ ṣáájú, ó ṣeé ṣe kọ́mọbìnrin yẹn ṣe kí ni, ó fall victim nípa pé ó ní ìbẹ̀rù ọ̀gá. Now, àwọn irú àwọn ènìyàn báwọn yìí, wọn kì í fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la, tí wọ́n ní pé kọ́ ti ra ayé gbé. Wọ́n fi ẹ̀jẹ̀ ènìyàn, wọ́n fi ògo ènìyàn, wọ́n fi ra ìgbà fún ayé tiwọn. Òun ló fà á tí mo fi jáde nísìn kí gbogbo wa lè mọ̀ wípé àwọn nǹkan báwọn yìí, kólúkúlùkù lè wà nínú ìkíyèsára, especially àwọn ọ̀dọ́ wa, àwọn òṣèré orí ìtàgé, àwọn olórin. Ẹ wà nínú ìkíyèsára gidigidi. Kì í ṣe gbogbo wòlíì ní wòlíì Ọlọ́run, kì í ṣe gbogbo wọn ló ṣe é sátọ̀, kì í ṣe gbogbo wọn ló ṣe é sáyá. Torí pé kí ni, nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwádìí táwa yìí ti ṣe nínú ẹ̀mí láti ń yọ àwọn nǹkan wọ̀nyí jáde. Tí ẹ ò bá dẹ̀ mọ̀, tí ẹ bá lọ fall victim, Ọlọ́run máa bẹ̀rẹ̀ lọ́wọ́ wa, torí pé à ń wò yín bí ìdíṣẹ́ àgùntàn, èyí ní ìdíṣẹ́ ọgbà àjàrà ẹ̀mí Ọlọ́run. Tí a ò bá wá fún pè ní àkókò tó yẹ ká fún, tí èyí tí ń ṣe kí ni, ogun yìí bá dé, tó bá mú ẹnikẹ́ni lọ, a ó béèrè ẹ̀jẹ̀ yín lórí wa.
Kí wọ́n má bàa sí la ṣe kí ni láti jáde láti ké gbàjarè. Ẹ fẹ̀sọ̀ wé wówó, ẹ lè wá bí ènìyàn dáadáa kẹ́ tó ṣe kí ni, kẹ́ tó máa gbé irúgbìn yín sínú ọgbà àjàrà wọn. Lórúkọ Jésù Kristi, ẹ ò ní rìnrìn rà, ẹ ò ní rí ìdààmú. Ọfà ara ò ní bà yín, ọfà ìlú ò ní bà yín, ayé ò ní rí yín gbé ṣe, ọmọ aráyé ò ní lò yín. Ẹ jọ̀ọ́, ẹ fi èdínú kẹ wá èyí tí ṣe wo ènìyàn bá rìn nínú èyí tí ṣe ọgbà àjàrà ẹ̀mí o. Ẹ wo ènìyàn bá rìn nínú èyí tí ṣe ọgbà àjàrà ẹ̀mí. Mo pè kan lẹ́nu àwọn ẹjọ́ mẹ́ta kan nínú àwọn ọmọ Ọlọ́run tó wà nínú ọmọ ìjọ mi bí, tó jẹ́ òṣèré orí ìtàgé. Ọ̀run sọ fún mi pé ọ̀gá tó ń bá ṣiṣẹ́ lògo ẹ̀. Ìyà kúrò níbẹ̀ ní kíákíá. Nígbà tó máa hàn sí òfúra ẹ̀, ń ṣe lóṣù tó lálàá tó rí. After 3 months ló bá pè mí lọ́gànjọ́ òru pé, "Daddy, mo lálàá báyìí báyìí báyìí." Ṣe bí mo sọ pé ńgbà kan báyìí. Ọ̀pọ̀lọpọ̀ èyí tí ṣe kí ni, ìkókò ó ti dàpọ̀ mọ́ èyí tí ṣe kí ni, àwọn èyí tí ṣe àyànfẹ́ nínú ọgbà àjàrà ẹ̀mí. So màá pè wá kí ìránṣẹ́bìnrin yìí, ẹ̀yin tẹ́ mọ àdúrà gbà dáadáa, ẹ bá wa gbàdúrà fún o, ẹ gbàdúrà fún gidigidi tó ohun tó ṣẹlẹ̀ yìí, ohun tó rí yìí. Ẹnu ọjọ́ bíi ọdún kejì sẹ́yìn, mò ń wa mọ́tò, mò ń lọ, mo gba ìloro kan, mo fẹ́ jáde sí ọ̀dọ̀ ọ̀gá mi kan. Bí mo ṣe rárákùnrin kan nìyẹn, ó kò bọ́ ẹ̀lẹ̀ nínú mọ́tò ẹ̀, 4Matic, white colour, òun àtàwọn ọ̀rẹ́ méjì, mẹ́rẹ́ mẹ́ta nínú mọ́tò yẹn, òun ló kẹrin. Ó kàn bẹ́ẹ̀lẹ̀ ní, ó kàn jump up, ó jọ́de mọ́lẹ̀, ó kàn kọ bí àkùkọ kékeré lẹ́ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta. Bó ṣe kọ́tọ́ rẹ̀, ó tún jọ́ǹdí mọ́lẹ̀. Làwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe kíni, àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe kíni, wọ́n sáré ṣe kíni, wọ́n sáré gbé, wọ́n bọ́ǹdù ẹ̀, wọ́n jù ú sínú mọ́tò yẹn, wọ́n lọ́ọ̀kìlẹ̀ pé wọ́n wa mọ́tò yẹn lọ. Àwọn tó fagbára wọ́wọ́ níwọ̀n yẹn, àwọn tí ò fẹ̀sọ̀ rìn pẹ̀lú Ọlọ́run kí wọ́n mọ bí ohun tó wà nínú ìpín àti àyànmọ́ wọn bó ṣe rí, irú wọn nìyẹn. Therefore, mo bẹ̀ ẹ̀yin ọ̀dọ́mọbìnrin, ẹ wà nínú ìkíyèsára, àtọ̀dọ́mọkùnrin pàápàá, ẹ fẹ̀sọ̀ wọ́wọ́, kẹsì wo èèyàn bá rìn. Ọ̀rọ̀ tí Mohbad ló lọ lọ́wọ́lọ́wọ́ sí náà tí ò rí díẹ̀, Ọlọ́run kó bá wa jẹ́ ká rí díẹ̀, kó dúró nǹkan tó pọ̀ ọmọdé yẹn kó hàn síta, kọ́lọ́run kó tó àṣírí ẹ̀, torí kò sẹ́nikẹ́ni tó fẹ́ kọ́mọ òun kú náà. Báwo ló ṣe jẹ́ ikú ọ̀dọ́ káwọn ọmọ entertain lórílẹ̀‐èdè Nàìjíríà? Kó lọ, kó jọ̀wọ́, kó dáwọ́ ìbíje dúró. Ẹni tó bá ṣiṣẹ́, kò sí owó tó lè lọ sí oògùn ẹ̀ tó máa gbé ẹ́. Àṣírí kan nìyẹn. Kò sí oògùn owó tó ń gbé ènìyàn. Wọn láwọn kan ṣoṣo lẹ̀, wọ́n ṣe tí wọ́n ṣe tàwọn àwọn oṣoolẹ̀ abánikọ́lé. Kò sí, ẹ̀mí kúkúrú ló máa ń já sí. Mo rántí ọdún kan, àbúrò mi tó mú mi wá ra ilẹ̀ ṣọ́ọ̀ṣì yìí, mo lọ visit ẹ̀ nílé ẹ̀ níbì kan tó ń gbé lọ́dún yẹn àti wàrà lẹ̀ yìí. Bí mo ṣe débẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà. Bí mo ṣe ń gbàdúrà lọ lọ́wọ́, lÓlúwa ṣí mi lójú ẹ̀mí tí mo ní, àbúrò mi, ẹni tó ní léyìí, ó ti ń lo ògo ẹ, ó dẹ̀ ṣe kí ni, ó ń pa ẹran òbúkọ ní gbogbo ìgbà tó fi ń ṣe é kó lè wá rí ògo yẹn lò from time to time. Tí yóò bá tètè kúrò nínú ilé yìí, ń ṣe ló máa fi kí ni, á fi ògo ẹ, á fi ra mọ́tò, á fi ra, á fògo ẹ, á tún fi kọ́ ilé mìíràn, á fògo ẹ, á fi ṣe ohun tó dára. Ìwọ wàá máa rùn pa, wàá dàbí ẹni tí ò mọ̀ ṣe. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́mí Ọlọ́run ta àbúrò mi jí, iye sọjí pé a òtítọ́ náà ní, kò sí kí ọlọ́pàá má pa ẹran òbúkọ in every 3 3 weeks. Nígbà tó bá dẹ̀ pa ẹran òbúkọ yẹn tán, tó bá ṣe preparation ẹ̀ tán, omi tí àwọn bá mú tó lọ sí reservoir, àwọn máa ń pàṣẹ ìbẹ̀rẹ̀ òun òbúkọ, àwọn máa ń pàṣẹ ìbẹ̀ níbẹ̀. Nígbà yẹn, káà tí àbúrò mi gbé délé yẹn, ó ti tà, ó ti tà àwọn so many other things. Generator I pass my neighbor ló gbé tó fẹ́ lọ tà. Lẹ́mí Ọlọ́run ta sí mi pé kì í ṣe kí ni, kì í tẹ̀ lọ rescue ẹ̀. Òun ni mo ṣe lọ. Mo bá lẹ́nu ọ̀nà, ó ṣẹ̀ gbé I pass my neighbor yẹn, ó fẹ́ gbé lọ síta láti lọ tà kó lè fi jẹun, torí pé iṣẹ́ ti stand still.
Bí Ọlọ́run ṣe ṣe kí ni bó ṣe gba àbúrò mi nìyẹn lọ́wọ́ ẹ̀ tí ṣe ìkòkò tó ń gbélé ẹ̀, ìkòkò tó gbà sílé tó rẹ̀ ìdílé lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ ẹ̀ lọ́dún yẹn lọ́hùn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí fi dá Ọlọ́run ran ọmọdé yẹn dé lọ́wọ́ dé. Lórúkọ Jésù Kristi, kò ní rògùn ìdádúró, èmi náà mi ò ní rí ìdààmú. Ẹ̀pọ̀ àwọn ìrírí ayé ni mò ń sọ fún yín yìí, ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ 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 ló lọ. So mo á fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ olùgbọ́ mi ní àkókò yìí wípé ẹ jọ̀ọ́, kì í ṣe gbogbo tó ń dán ní wúrà láyé. Not everything that glitters that are gold. Nítorí wípé ẹlòmíràn ó fẹ́ kó ní owó lọ́wọ́, kò fẹ́ mọ̀ what the repercussion will be, ṣùgbọ́n gbogbo nǹkan tó bá lè ṣe ló máa ṣe láti lè rí pé òun ṣe kí ni, òun pa ènìyàn lẹ́kún, òun lè rí ayé jẹ àbí rí ayé gbé. Mọ̀ á bẹ̀ yín o, ẹ̀yin èèyàn, ẹ fi yèdénú kẹ wá wòlíì kí ẹ tó máa ṣe kí ni, ẹ wá wòlíì yẹn dáadáa kẹ tó lọ tẹríba ní abẹ́ òrí ọ̀fẹ́ ẹ o, nítorí wípé ayé ń bẹ o, ènìyàn sì lẹ́rù o. Lórúkọ Jésù, Olúwa ò ní fi wá lé ìfẹ́ ayé lọ́wọ́. Ọwọ́ ayé ò ní ká ọ bó ṣe ń gbọ́ mi, ọ̀fà ayé ò ní ràn ọ́ o, ọmọ aráyé ò ní rí tiẹ̀ ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbárùkù tì ìránṣẹ́bìnrin yẹn ní kíákíá kó lè bọ́ kúrò lọ́wọ́ ìtíṣẹ́ wọn àti inú odi tí a mọ̀ yíká yìí o. Olúwa fún ní àlàáfíà, a fún ní ìṣẹ́gun, aṣẹ́gun fún lówùúrọ̀, lọ́sàn-án, lálẹ́, lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní gbogbo irú àwọn ènìyàn tó wà nínú abẹ́ ìdè báwọn yìí, lórúkọ Jésù, Olúwa kó tú wọn sílẹ̀, kó dójú ti ọ̀tá, ó fi àwọn ọ̀tá wọn ṣe tuntun fún ìgbélékè ẹ̀mí wọn. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀.
Ẹ̀ wọ́n lè sọ gbogbo àwọn nǹkan tí wọ́n mọ̀ nípa.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.